Palábẹ́ odògùn ẹ̀kọ́ mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò. Olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè yìí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odògùn ẹ̀kọ́ mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odògùn ẹ̀kọ́ mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo èèyàn ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó ní máa fi ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo sì dúpẹ́ ò lọ́wọ́ gbogbo ẹ̀yà alátìlẹyìn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tó ṣe yí pé gbogbo bá a ṣe bẹ̀rẹ̀ iná ẹ̀ ni ẹ̀ ń fi ọkàn bá wa lọ, tẹ́ ẹ sì ń ti àtìlẹyìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pé bóò ni ìtàn wa, bóò ni ò ṣe ní di ohun gbàgbé, bóò ni àṣà wa, bóò ni ò ṣe ní wọ òkun, tó ṣe yí pé iwájú báyìí náà tá a ti mọ ẹ̀yà Yorùbá, iná la fẹ́ kí ọ̀pẹ́bì ti ẹ̀yà Yorùbá kó máa ré sí ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò. Èmi náà wá kọ́ o, Ọlọ́run ọba, nítorí pé Ọlọ́run ọba, ọba dáyédọ́run, òun náà ló fi rán mi o, tó ní kí n máa sọ ìtàn tó kún fún ìwádìí ìjìnlẹ̀. Pé ètè wa ń darapọ̀ mọ́ wa o fún ìgbà àkọ́kọ́ lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní abala ètò Ìtàn Yorùbá. Abala àkọ́kọ́ ní abala àmọ̀dájú, tá a ti máa ń sọ fún wa nípa àsìwí ọ̀rọ̀, tàbá sì gbọ́ ọ̀rọ̀, tàbá sì pa òwe, tàbá sì àsìgbọ́ òwe, tàbí àwọn nǹkan àmì nílẹ̀ Yorùbá. Abala ẹlẹ́ẹ̀kejì wá ní abala ìwádìí ìjìnlẹ̀, tó ṣe pé ìtàn tá a gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, tá a ṣe ìwádìí lé lórí ìní a máa ń gbé jáde, tí kìí ṣe àlọ́ àbí àròsọ àbí ká wá máa mú àtàmọ́ mọ́ àtàmọ́, tó ṣe pé ojúlówó ìtàn ni tó kún fún ìwádìí ìjìnlẹ̀. Ọlámilékan, Ọlámilékan.
Bàbá ya, ẹ kú àṣálẹ́ bàbá.
Ọlámilékan, àṣálẹ́ nù.
Bàbá, mo dé ìlànà wọ́n pé ẹrù ìlú Ìlọrin.
Bẹ́ẹ̀ ni, Ìlọrin Àfọ̀njá Gèrè Álímì, ẹnu dùn juyọ̀ ibi tó ló wọ́n níjọ́ tó lówó ń mówó tálásọ ń má sọ ìfẹ́ àfẹ́jù àlùkùránì ló jẹ́ kí Ìlọrin ó jogún àṣírí, ló jẹ́ wọn ó jogún mọ̀.
Àkíkà.
Ọlámilékan, mo rè lọrin lóòótọ́, mo rè lọrin.
Ṣé kí ẹ lọ sí ń bẹ̀ bàbá gbà pé àti àbá yìí, ṣé ẹ tún ní ètò tẹ́ tún ṣe ń bẹ̀ ni?
Ọ̀kàrẹ̀ Ọlámilékan, ètò mi nǹkan náà ni Orísun Ìtàn ni la máa ń ṣe nílùú Ìlọrin ní gbogbo alẹ́ ọjọ́ ajé Monday, láago 9 alẹ́ la máa ń bẹ̀rẹ̀ dáago 10, torí wípé ó rí pé ìlàkàkà wa iná ni pé kítàn wa àtàṣà wọ́n mọ̀ bá parẹ́. Wọ́n ti pè mí ní kí lorúkọ ẹ̀ ní ìlú Abẹ́òkúta náà ebi ká wá máa ṣe ètò ń bẹ̀. Àmọ́ nígbà Ọlọ́run bá ní kí gbogbo rẹ̀ ó yanjú, nígbà àjáwọ̀ ọkọ̀ láàrin Ìbàdàn sí Ìlọrin èyí tá a máa ń lò lójú ọ̀nà máa ń lọ bí wákàtí 4 nígbà bá ń lọ, nígbà bá tó padà, ká tó wá dé, ká tó di ẹrù, á sì tó kó ẹrù dání náà ni gbogbo àwọn nǹkan tá a fẹ́ lò, á tó wá là tó fẹ́ máa lọ sí Ìlọrin padà ní a tún fẹ́ padà sábẹ́òkúta, á rí i pé yóò ṣe díẹ̀. Ìdínú tí ò tí ì jẹ́ ká lè bẹ̀rẹ̀ ètò ti Abẹ́òkúta. Nígbà Ọlọ́run bá ṣe é, tó bá rí bá a ṣe ń fẹ́, kódà wọn bá ní ká tó wá máa ṣètò nílùú Òṣogbo náà, á gbọ́, á gbé ètò lọ, á gbé ètò lọ Ìlọrin nu ní Sobi FM wá ní rédíò Sobi 101.9 FM.
Torí àǹfààní àtàfà máa gbọ́.
Bẹ́ẹ̀ ni, tá a bá sì fẹ́ máa gbọ́ ní gbogbo ọjọ́ ajé Monday káàkiri àgbáyé, ẹ lọ sórí www.sobifm.com/listing. Ẹ bá ní www.sobifm.com/listing, ẹ máa rí ètò náà gbọ́ ní gbogbo ọjọ́ ajé Monday láago 9 alẹ́ ni lẹ́ẹ̀mọ́ gbọ́ ètò níbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ bàbá, ǹjẹ́ ibi ìtẹ́ tuntun máa ń ṣe program yàtọ̀ síbẹ̀ lórí rédíò tún wà?
Bẹ́ẹ̀ ni, a tún ṣe nìbàdàn náà.
Níbo, kí ló kọ?
Trill FM ní tìbàdàn ní gbogbo ọjọ́ Ẹtì tá a tún máa ń pè lọ́jọ́ Jàkúta, ọjọ́ Jímọ̀ la máa ń ṣètò ńbẹ̀ Aago 8 alẹ́ lòun sáago 9 alẹ́.
Aago mélòó wà ló máa ń jẹ́?
Trill FM 103.5 ńlòun.
Lọ́jọ́ Jímọ̀.
Bẹ́ẹ̀ ni, tóun náà bá ti wà lórí website, tó bá sì ti ní app, á jẹ́ ká gbọ́. Àmọ́ tá a bá fẹ́ máa gba àwọn ètò ẹja òǹkẹ̀rọ mi, ẹ wà lọ fi máa kàn sí mi lórí Telegram. Agbo kan bẹ́ẹ̀ tá a ti kó tá a máa ń kó àwọn ètò sí lórí Telegram. Tẹ bá tiẹ̀ ti lọ wá Ìtàn Yorùbá lórí Telegram, ẹ ti rí mi ń bẹ̀. Tẹ bá ti download application Telegram, ẹ ti rí Ìtàn Yorùbá ń bẹ̀. Tàbí ká ẹ lo òǹkẹ̀rọ 080, ẹ̀yin tẹ bá wà lẹ́yìn odi Ìbàdàn, lè lo +2348023687432 láfi máa rí àwọn ìtàn gbà ní orí Telegram. Ọlámilẹ́kan, Ṣé ẹ sọ ní nǹkan kan tó fẹ́ bèè lábala àmọ̀dájú?
Bàbá. Ah, bàbá, mo ní bàbá.
Wọ́n mọ̀ èmi mọ̀ mọ̀ pọ́ sọ̀kanjú ààrẹ.
Ẹ yẹ kẹ́ ẹgbẹ̀rí Wọ́n ṣe bàbá. Bí bàbá tó wá sí ọ̀dọ̀ yín tí bàtún wá mọ̀ nǹkan, mo tó wá fẹ́ lọ kọ́ nǹkan bàbá. Ẹ bàbá, máa gbọ́rọ̀ kan ni. Wọ́n á pé gbogbo igi ní máa ń wọ́wé, igi ọ̀pẹ nìkan ni èèwọ́wé. Wọ́n ní màá bá dé yìí, ẹ tún wá bá nà ń bẹ̀, kò yé ń sí bàbá.
Ọ̀kàrẹ̀ Ọlámilẹ́kan, wọ́n ní gbogbo igi ló wọ́wé, ọ̀pẹ ni ò wọ́wé. Ọ̀kàrẹ̀ Ọlámilẹ́kan, ó rí ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá ni. Yorùbá bá ní gbogbo igi ló wọ́wé, ọ̀pẹ ò wọ́wé, ó ní tí wọ́n rí tí wọ́n fi sọ bẹ́ẹ̀ pé gbogbo igi ló wọ́wé, ọ̀pẹ ò wọ́wé. Àmọ́ kì í ṣe ọ̀pẹ nìkan ni kì í wọ́wé. Ọ̀pẹ nìkan kọ́ ni èé wọ́wé nú igi tí a ṣẹ̀dá dá. Àwọn igi míì náà ń bẹ tí èé wọ́wé. Irú ẹ̀ ní pèrègún.
Pèrègùn.
Pèrègún èé wọ́wé. Kúkúǹdùkú náà èé wọ́wé.
Ó di mẹ́ta bàbá.
Torí kúkúǹdùkú àti pèrègún wọ́n fẹ́ jọra wọn, àmọ́ wọ́n yàtọ̀ síra wọn. Gẹ̀rúgẹ̀rú lọ́jọ́kọ́jọ́, gẹ̀rúgẹ̀rú là ń béwé kúkúǹdùkú lóko. Wọ́n sì máa kọ pé pèrègún etí odò tó bá di àmọ́dún, kájọ wájọ ṣe àmọ́dún, torí wípé pèrègún etí odò náà wọ́wé. Wọ́n á máa fi pèrègún ṣe ààlà odò níjọ́un láàrin ìlú kan sí ìlú kejì, pé kó ń kálukú lè máa àlá rẹ o. Wọ́n á máa fi pèrègún ṣe é. Sọ wá rí ọ̀pẹ, ọ̀pẹ èé wá wọ́wé. Nínú àwọn igi tó ń so fúnni jẹ ní ọ̀pẹ, àmọ́ tí èé wọ́wé nínú àwọn igi tí ń so fúnni. Bí igi ńlá ṣe wà, nígbà tí ń bà tó ṣàlàyé nípa igi ńlá tó dáhùn tó ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, igi ńlá máa wọ́wé, ewé rèé kanlẹ̀ ni, kò tún dìyún mú, òun máa wọ́wé, ewé rèé kanlẹ̀. Àmọ́ ọ̀pẹ kì í wọ́wé. Ọ̀pẹ tó wá ń wò, ara ẹ̀ láti máa ń dá ẹmu.
Ògùrọ̀ ń bẹ, ọ̀pẹ tògùrọ̀ ń bẹ, òun èyí ní ẹyìn tí máa ń so tá a máa ń yọ epo pupa. Èyí tí máa ń yọ epo pupa la ti máa ń dá ẹmu. Àmọ́ pèrè ògùrọ̀ òun èyí so àìdá kìíní lórí ẹ̀, àìdá ẹyìn lórí rẹ̀. Ògùrọ̀ lòun mọ́, ògùrọ̀ lòun àdápa wọ́n sì máa ń dá. Ṣùgbọ́n ẹmu tọ̀pẹ́ tí máa ń so ẹ̀yìn tá a fi máa ń dẹ́mu, tán bá dá lọ́dún wọn lè dá lọ́dún tí ń bọ̀, ṣùgbọ́n ògùrọ̀ wọn dá ládàá ni. Sọ wá nínú Ọlọ́bàtálá, àwọn èyí wá mu ẹmu tí ọ̀pẹ tí kì í wọ́wé o, wọ́n lè mu ògùrọ̀.
Bàbá, ẹ sọ ń jòlẹ ní ìyàtọ̀ mẹ láàrin ẹmu àti bàbá wọn béèrè ìjọ kan ní àmàdà yìí tẹ́lẹ̀ ń bẹ̀ fún wa o. Ẹ ní ìyàtọ̀ mẹ láàrin ẹmu àti ògùrọ̀.
Ara ìyàtọ̀ wọn kan náà mo ti kọ́kọ́ fi hàn wá o. Ó rí wípé ẹmu ara ọ̀pẹ la ti máa ń rí igi ọ̀pẹ. Igi ọ̀pẹ tí ògùrọ̀ ó yàtọ̀. Ara ìyàtọ̀ kan tí ń bẹ ń bẹ̀ nu. Ó rí bó ṣe rí nu, ọ̀pẹ yìí wọ́wé lóòótọ́, gbogbo igi lè wọ́wé, ọ̀pẹ yìí wọ́wé lóòótọ́. Bó ṣe rí nu bí Yorùbá ṣe ń wí gẹ́lẹ́ náà nu. Torí pé nǹkan pọ̀ nílẹ̀ Yorùbá, ìdí tá a fi gbé tòyí dìde nu. Àwọn tá a bá sì ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹja máa bá wa ṣíà rẹ̀ káàkiri àgbáyé fún àwọn èèyàn. Ẹja máa bá wa ṣíà rẹ̀ fún àwọn èèyàn káàkiri àgbáyé, ká máa bá wa fi ṣọwọ́ sí àwọn èèyàn káàkiri àgbáyé. Pẹ̀lú àwa náà sì tún lè ṣe alátìlẹyìn fún ètò yìí, yálà o, apá kan ni o, apá méjì lágbára wa bá gbé ni o. Èmo fi dúpẹ́ o lọ́wọ́ ọ̀gbẹ́ni Dọ̀tun Fásakí láti orílẹ̀-èdè India. Àwọn wọ́n ṣe alátìlẹyìn apá tá à ń gbọ́ lọ́wọ́ yìí. Apá márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe alátìlẹyìn fún wa. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ Alhaji Yekin, olórí ẹgbẹ́ ìtẹ̀síwájú ọmọ Òṣogbo ní ìlú Dallas ní Amẹ́ríkà. Àwọn náà láwọn ó ṣe alátìlẹyìn apá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Kódà wọ́n láwọn ó fi owó apá méjì sọwọ́ sí mi náà lálẹ́ yìí bá a ṣe ń ṣètò lọ́wọ́. Wọ́n ti kàn sí mi ká tó bẹ̀rẹ̀ ètò. Àwa náà ẹ jẹ́ káwa náà ó ṣe alátìlẹyìn, kò sí ní tó kéré. Mo kí yín o, ọ̀gbẹ́ni John Ògúnrìnọlá, wọ́n ti ẹ ti béèrè pé ẹ̀yin náà fẹ́ ṣe alátìlẹyìn, mo sì ti fi èsì sọwọ́ sí yín. À ń retí pé kẹ́yìn náà ó kàn sí wa pẹ̀lú ògo Ọlọ́run, torí pé à ń ṣe bò làṣà wa ò ṣe ní parẹ́. Pẹ̀lú gbogbo ètò tá à ń ṣe pátá, a tún máa rí lórí YouTube Ìtàn Yorùbá, àti ti rédíò ní o, àti ti orí Facebook tá à ń ṣe ní o, gbogbo ẹ̀ ló ń bẹ lórí YouTube Ìtàn Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Ó jẹ́ nǹkan sí Àjàràtọ̀ Adébísí, ara àwọn tó gbé ìpolówó wá sórí abala tá a wà ní.
Bóyá ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Àjàràtù Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye lọ́dọ̀ Àjàràtù Adébísí. Wọ́n náà ṣe làìdá bá ń forí sánpọ́n láti gòkè jákè jábútẹ́ tílẹ̀ lọ́ọ̀yì dàn lórí àṣeyọrí gbogbo. Tọ́gẹ̀rẹ̀ tó ti ń sọ àgbààgbà fúnni jẹ́ ń so wẹ́rẹ́. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe? Túnú Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò, tó sì fàṣírí lílò rẹ̀ hàn àwọn kan láti ṣọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Àjàràtù Adébísí, Ọlọ́ṣun ti wà tipẹ́. Bí wọn náà bá fura pé tí ń ṣẹlẹ̀ sí ọ yìí ṣojú lásán, má bora rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí Ìyá Ọ̀ṣun Àjàràtù Adébísí. Ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹ lè rí Olúfadé Fọláṣadé Àjàràtù Adébísí ní Arárọ̀mí Phase 2, Àjàdí Ọlọ́mọdá Village, Oko Olówó, nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Àjàràtù Adébísí sórí 09025029362 àti 08032714011. Àjàràtù Adébísí, àlà funfun gbòò nítọ̀sùn.
Tó bó ṣe nínú o, Àjàràtù Adébísí Ọlọ́sùn ni o. Ẹ tó pé Ọlọ́run ọba ṣẹ̀dá ó fi iṣẹ́ Ọ̀ṣun rán. Tẹ́ bá fẹ́ kàn sí Àjàràtù Adébísí, mo máa ń sọ, ìyá yóò gbọ́ èdè òyìnbó, bẹ́ẹ̀ sì ni kò lè ka èdè òyìnbó àbédè Yorùbá. Ó gbọ́ èdè Yorùbá díẹ̀díẹ̀, ó sì gbọ́ èdè Kútọ́nù, ó gbédè Kútọ́nù. Àwa lè fi ohùn ránṣẹ́ sí wọn lórí WhatsApp, ká pè wọ́n sórí WhatsApp, ká pè wọ́n sórí aago wọn pẹ̀lú òǹkẹ́rọ +2348127152319. Lẹ́ẹ̀kan sí, +2348127152319. Ńlẹ̀ ká fi kàn sí Àjàràtù Adébísí ní ìlú Ìlọrin ní àdúgbò Oko Olówó òní wọ́n wà. Tó Ọlámilẹ́kan.
Bàbá, mọ̀ ń bẹ́ ní mọ̀ ń bẹ́ yàn yín pẹ̀lú yín, bàbá.
Àwa dé abala ìwádìí ìjìnlẹ̀. Èyí tẹ́ bá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹja mọ́ Ẹja mọ́ bá wa ṣíà rẹ̀. Ọ̀gbẹ́ni John Ògúnrìnọlá, wọ́n ní ká fi àkáǹtì wa ká fi síta. Ẹ̀ sí á fi síta láìpẹ́ yìí, á fi síta, ẹ̀ rí láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ rí láìpẹ́ yìí. Ọ̀rọ̀ abala tá a wà yìí, abala ìwádìí ìjìnlẹ̀, ìtàn tí kìí ṣe àlọ́ la máa ń sọ ń bẹ̀. Ìtàn tí kìí ṣe kí ni?
Tí kìí ṣe àlọ́.
Tó ṣe pé ojúlówó ìtàn ni. Torí pé Ọlámilékan, ojú ti rí tó, àwọn kan ti ba ìtàn jẹ́. Kìí ṣe gbogbo èèyàn ló mọ ìtàn mọ́. Mo ti rọ́ba tí ò mọ̀ tàn tí ń pa àlọ́, mo ti rí jòyè tí ò mọ̀ tàn tí ń pa àlọ́, mo ti rí kí ló dá àti ìrí ni mo máa fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Aláàfin Ọ̀yọ́, Àtàndá ọba tó ikú bàbá yèyé, Àtàndá ìwọ gangan lòrìṣà, kábíyèsí o, ìrọ́bà fí o, ìrọ́bà fí o, Àtàndá, mo sí fìlà o. Lámídì Adéyẹmí nù, ọmọ kú tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe, ọmọ òfò tó fò ò gbọ́dọ̀ ṣe. Ìwọ lọmọ kú, ìwọ lọmọ àdánù, ìwọ lọmọ kú tí ń pani tí bàbá ò gbọ́dọ̀ gbin, ìwọ lọmọ àrùn tí ń bá níjà tí ìyá ò gbọ́dọ̀ sọ̀rọ̀, ìwọ lòòṣà tí ń bá níjà tá sì tún dúpẹ́ lọ́wọ́ ẹni. Aláàfin Ọ̀yọ́ kò ní pààlọ́, ìtàn pẹ̀lẹ́rìí ni. Ọlọ́ọ̀ni sì máa ń dà bẹ́ẹ̀, Ọlọ́ọ̀ni máa ń dà bẹ́ẹ̀. Ọlọ́run a sì máa mí sí àwọn èèyàn níbi ìtàn, Ọlọ́run a máa mí sí àwọn èèyàn níbi ìtàn. Ó wá rí abala tá a wá dé yìí, ṣé àgbàgbé? Tá a bá gbàgbé, ẹ jẹ́ kí n rán wa létí wípé ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè ńlá bẹ̀rẹ̀ láti bíi ọ̀sẹ̀ mélòó, láti bí ọjọ́ 4 sẹ́yìn, torí wípé a ṣètò lánàá wà nílùú Ìlọrin. Apá kẹta ńlá bàdé tá a ti bẹ̀rẹ̀ tán Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Ààrẹ Alimoruf Bọ́bagúnwà, mo kí yín o. Afẹ́kẹ́yìn náà dá sétò yìí o, afẹ́kẹ́yìn dá sí o. Ojúlówó ọmọ Ọ̀yọ́ ni yín, àìbíni lọ́yọ̀ọ́ káfẹ́ ọlákù o. Afẹ́kẹ́yìn dá sí. Amẹ́ríkà lẹ ti ń wò mí lọ́wọ́. Alhaji Ahmed Ààrẹ Látòsà ọmọ Asúbíaró ní ilẹ̀ Ìbàdàn, mo kí ọ kú oríire ti sinimá rẹ tó jáde. Ó ṣe é gbàgbé pé mo ní ọ̀rẹ́ ni Aláàfin Àtìbà àti Ìbà Olúyọ̀lé Ìbàdàn àti Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ṣáájú kí àwọn mẹ́tẹ̀ẹ̀tọ́ tó joyè. Tá a bá gbàgbé, ní apá kẹta mọ yànnàná rẹ̀ bẹ́ẹ̀. Prince Níyì Oyèwọlé, mo kí yín kọ́ àbọ̀, wọ́n ń kí wa. Bákan náà, tá a bá gbàgbé, jẹ́ rán wa létí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Kúrúnmí, Àtìbà àti Olúyọ̀lé, wọ́n jọ kópa nínú ogun Elédùwẹ̀, ogun ńlá tó mi gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n ti fẹ́ gba Ìlọrin lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n ń jẹ olórí ń bẹ̀. Ṣé àgbàgbé pé mo mẹ́nu bà á? Ọ̀dà tá ẹ bá gbàgbé o, ẹ jẹ́ rán yín létí Alhaji Yekin ní ìlú Amẹ́ríkà. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ rán yín létí pé mo jó yé wa o, mo sì sọ ọ́ pé Ìbò Olúyọ̀lé nìkan ilé ọmọ nínú ọ̀tẹ̀ tí wọ́n ṣe tí wọ́n ti mọ kí ọ káàbọ̀ Babátúndé ọmọ ọ̀run ajẹ́lẹ̀ okú àtìlẹ́yìn mi gbogbo ìgbà pé Ìbò Olúyọ̀lé nìkan ilé ọmọ nínú ọ̀tẹ̀ tí wọ́n ti dì tó sì ṣe àtìlẹ́yìn ńlá tó lé Ìlọrin tèfètèfè. Sáà ti gbàgbé, àníkà rán wa létí ni. Ó dá o, tá a bá gbàgbé, jẹ́ tó rán wa létí. Mo jóyè wáyé pé nígbà tí Olúyọ̀lé táwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pèsè àkíyèsí wípé bàbá o, àfàró o, àfàró o, àwa nìkan là ń ja ogun o, Ọ̀yọ́ ti kogún lẹ̀ fún wa. Ó sì ránṣẹ́ lọ bá Kúrúnmí. Kúrúnmí sì fohùn ránṣẹ́ wípé tó Olúyọ̀lé ṣe ọ̀dọ́dọ̀ rẹ̀, àbá lọrin ja, àwọn bàbá wa là ń bá jà, Aláàfin Olúewu gan là ń bá jà tí ọbẹ̀ Elédùwẹ̀ ìbàrùbá rẹ̀ tó lọ gbé wá tẹ́fẹ́ wá tó kó wa sábẹ́ wọn ká di ẹrú. Tàbá kúrò lábẹ́ Ìlọrin, á tó padà sábẹ́, torí lásìkò ìgbà náà Ìlọrin ti gba ilẹ̀ Yorùbá, Ìlọrin ti ń so lórí, Ìlọrin ti ń dọlọ́lá, agbára Ìbàdàn ò tí ì dé ńgbà náà o. Kódà Ògùn Abẹ́òkúta ò tí ì búyọ, àmọ́ Ìjẹ̀bú ń bẹ tó ṣe pé ilẹ̀ àdáwà ní tẹ́sí ń lọ ọlá tiwọn, torí pé ọ̀nà jìn. Ogun tí ó tiẹ̀ délẹ̀ Ìjẹ̀bú yóò ti fo Ìbàdàn, yóò ti fo Ìjàyè, yóò ti fo Ọ̀yọ́ Àtìbà kó tó lè débẹ̀ ọ̀hún. Tá a bá ti gbàgbé, ẹ jẹ́ rán wa létí. Lukman Mi ní Amẹ́ríkà, tí a bá ti gbàgbé, ẹ jẹ́ n ṣàlàyé fún wa, torí wípé Aláàfin Olúewu àti ọ̀rẹ́ rẹ̀ Ọba Ìbàrùbá Elédùwẹ̀, wọ́n bá ogun lọ, torí pé kí ni àìfi ọ̀rọ̀ síkùn ṣe bí àgbà. Wọ́n ní orúkọ tá a bá sọmọ ẹni, inú ẹni ní gbé. Àmọ́ nítorí ọ̀tẹ̀ àti rìkísí tó sì tún sọ fún yín pé ìgbà tá a bá rẹ́yìn wọn tán, tá a bá sí fìlà tán, á fa orí ẹni wọ́n ṣe di ìtẹ̀ tá sì de rìkísí. Aláàfin Olúewu ó bó ogun lọ, orí ìtẹ́ Ọ̀yọ́ ó sì wà lófo. Dọ̀tun Fásakì ní India, tá a bá ti gbàgbé, jẹ́ rán wa létí pé lẹ́yìn ogun yìí, gbogbo Yorùbá, gbogbo Ọ̀yọ́, wọ́n panupọ̀ pé ta ló yẹ ká gbé ọlá fún tí ó jẹ́ oyè Aláàfin Ọ̀yọ́. Wọ́n ní kò sí ẹni méjì tó tọ́ sí o, bí kò ṣe ta ni, bí kò ṣe Àtìbà. Báyìí ni wọ́n ṣe panupọ̀ o, tó sì fi Àtìbà jẹ Aláàfin. Àmọ́ ní àgọ́ tó wà, àgọ́ tó ń ṣe ìletò kékeré, ibẹ̀ ló jẹ́ sí, pẹ̀lú àdéhùn pé yóò padà lọ sí Ọ̀yọ́ ilé tí solúùlú ilẹ̀ Yorùbá. Bàbá mi Olúwo tilẹ̀ wò, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwàhùn, ṣé ẹ gbàgbé kábíyèsí mo sí fìlà forí adé bàbá mi Olúwo tilẹ̀ wò? Mo jẹ́ ó yé wa o, mo sì sọ yí pé lẹ́yìn ìgbà tí Àtìbà tó Akẹ̀yọ́ Àtìbà tó jẹ Aláàfin Ọ̀yọ́ tán, ó mú oyè tó ṣe pàtàkì, ó fi Olúyọ̀lé jẹ Basọ̀run, ó sì fi Kúrúnmí jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Basọ̀run ní oyè kan o tó tún tẹ̀lé oyè Aláàfin Ọ̀yọ́. Mo sọ fún wa o pé Basọ̀run sì ní olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá, kìí ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò bí àwọn tí wọn ò mọ̀ tán, tí wọn ò sì mọ Ọ̀yọ́ bí ẹ ṣe máa ń rò. Kábíyèsí ọba mi Olówù Kúta, Ọba Mákámá, mo kí ọ. Ọba Abdulhamid, mo kí ọ. Kábíyèsí Olówù Kúta, ọba bàbá mi Tẹ́gọ́sùn, ṣé ẹ gbàgbé pé mo jọyọ̀ wáyé pé èyí tí àwọn ọ̀rẹ́ mẹ́tẹ̀ẹ̀ta ń tọrọ lọ́lọ́run ti ṣe fún wọn? Músò músò Àtìbá di Aláàfin Ọ̀yọ́ gẹ́gẹ́ bí tóòwù, gẹ́gẹ́ bí ọmọ ọba. Mo ṣàlàyé fún wa nínú apá kẹta bẹ́ẹ̀. Bákan náà sì ni Olúyọ̀lé di Basọ̀run lẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí tíwù, gẹ́gẹ́ bí ọmọ Basọ̀run àti ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú nídìí ìyá. Bákan náà ni ẹ̀ṣọ́ tó ṣe pé wọn kì í gbọ́ ọfà lẹ́yìn, iwájú wọn ti ń gbọ́fà. Kúrúnmí náà di Ààrẹ Ọ̀nà Kakanfò. Èyí tí àwọn ọ̀rẹ́ mẹ́tẹ̀ẹ̀ta èyí tí wọ́n ń tọrọ ní bàbá mi Olówù Kúta. Bàbá mi Ọba Gbádébọ̀ Adédèjì Michael Ọwá Òye Òkè Ìmẹ̀sí, mo ṣàlàyé fún wa o nínú apá kẹta yìí pé Kúrúnmí dá àtòlú ṣe fúnra rẹ̀ ni. Òun ni babalógun, òun ni babalórìṣà, òun ni babalájé. Gbogbo àtòlú kò fílẹ̀ sẹ́ni fọwọ́ ẹnìkan. Àṣẹ tí Kúrúnmí bá pa ìní ẹ̀rù jẹ̀jẹ̀ ní Kúrúnmí nílùú Ìjàyè, torí wípé ọmọ ọ̀sẹ́ o táwọn babaláwo máa ń ṣe, kò fi àṣẹ ìlú lẹ̀ fẹ́nìkankan rárá bó ṣe ń wù kọ́ mọ́. Bàbá mi Ọ̀túnba Mọ́sọ́bálájà Abímbọ́lá Davis, ibi tá a wá bàdé nù nínú apá kẹta ká tó wá bọ́ sí apá kẹrin lónìí. Ọlámilẹ́kan.
Bàbá.
Bá a ṣe yànnà ní ẹ̀nu apá kẹta nù, apá kẹrin la wá fẹ́ bẹ̀rẹ̀.
Yóò rọrùn, bàbá.
Tó ìfẹ́ ká farabalẹ̀ o, ká tún wá kọ́ ọgbọ́n, ká wá kọ́ ẹ̀kọ́ nípa ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kì í sóye eré o. Kí mo wí?
Kì í sóye eré lórí Ààrẹ Ọ̀nà Kakanfò.
Kì í sóye eré. Oyè búgbà lóye Ààrẹ Ọ̀nà Kakanfò. Kì í ṣe tó jẹ́ ní èsè eré o. Èèyàn rẹ ní jẹ́ Kakanfò, àmọ́ oyè gangan fún rẹ̀ ní èso yere.
Èyí ti jẹ́, bàbá.
Ọ̀kàrẹ̀ Ọlámilẹ́kan tó yẹ kó o béèrè nu.
Èyí ti jẹ́.
Béèyàn bá joyè Kakanfò, kó ti máa ròyìn pé òun ò ní fọwọ́ rọrí kú o, òun ò ní kú jẹ́ o. Ikú ogun iní ń pa ẹ̀ṣọ́, ètí máa ń wà àwọn ẹ̀ṣọ́ sì nu. Kò sẹ́sọ kan tó wù ní kó kú nu yàrá rẹ̀.
Wọ́n gbà páwọn èsì ẹ̀ṣọ́. Mo kí ọ bàbá mi o, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Gani Adams, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Torí pé nínú ìwádìí àti iṣẹ́ tí mo ṣe, ṣàṣàlàrí Ọ̀nà Kakanfò tó fọwọ́ rọrí kú rí. Ikú ogun wọn máa kú, ikú gbóná wọn máa kú, bẹ́ẹ̀ sì ṣe máa kú, tí máa wọ ẹlòmíín náà kó wọn jẹ Kakanfò ni. Ẹ̀yìn tí ọba wa rí bẹ́ẹ̀ wo lónìí náà, gbogbo ẹ bá ti gbaṣẹ́ sọ́jà, iṣẹ́ ológun Nàìjíríà, wọ́n ti mọ̀ pé orí borí yẹn ni sáwọn èèyàn wá torí ẹ̀ máa gbà. Owó bàbá tèmi, bàbá tó bí èmi lọ́mọ àti ẹ̀gbọ́n rẹ̀ méjèèjì, wọ́n jọ lọ sí ogun Ìtìlà ni. Ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà méjì, ọmọ ẹ̀gbọ́n wọn kan náà tó wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n jọ lọ sí ogun Ìtìlà. Wá wo kádàrà, àwọn mẹ́ẹ̀ẹ́ta wọn tó wá padà. Kò wá sí tó ṣe pé ńgbà tó wá kú tí ò wá lé ní 70 ọdún láyé kó tó kú, 70 years, débi pé ẹnu fanfa ń bẹ pé bàbá mi dín ní 99, 99, àwọn kan ní 100 gẹ́gẹ́ bàbá tèmi fàyè lẹ̀. Sẹ́ni tí ó bá kú ní kú sógun kò ní kú sógun, orí tí ó ròyìn ogun kò ní kú. Bẹ́ẹ̀ lọ́rọ̀ ìyá Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe rí o, torí wípé ẹ bá jẹ́ ọmọ ẹ̀ṣọ́, oyè yìí ọmọ wù ú jẹ ni. Ibi tó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lágbára dé, bí èèyàn bá ń ṣe dáadáa bọ̀ látàárọ̀ tó ń bá ṣe eré bọ̀, kí wọ́n má fi oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́ o. Ìjọ wọn bá ti fi oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́, ìjọ náà èmi ò ti dẹni ibi o. Kì í ṣe pé òun náà ní ọmọ hùwà ìwà akíkanjú ní ọmọ bẹlẹ́mì rẹ̀. Ó ní gbà wọn fẹ́ fi Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo ní tó bá lánàá tí ò tí ì jẹ́lẹ̀ lè rí fún ẹ mọ́rí fín lónìí o. Oyè ńlá ló jẹ nílẹ̀ Yorùbá o. Onípò kẹta sì ni tá a bá yọ ọwọ́ Aláàfin Ọ̀yọ́, tá a má àwọn Ọ̀yọ́ Mèsì, olórí àwọn ẹ̀ṣọ́ Aláàfin Ọ̀yọ́ gba àwọn ẹ̀ṣọ́ ẹni tó lọ́tẹ̀lé tẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams sì jẹ́ lára wọn. Kò sí baálẹ̀ kan táàrẹ Ọ̀nà Kakanfò Gani Adams jùlọ. Àwọn ọba aládé ìní wọn lè jọ mọ́, ìní wọn ló lè mọ́ fún lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo tí ń jẹ́ ìlú tó bá ti ń jẹ baálẹ̀ pátá, ó jù wọ́n lọ. Kìí sì tó wá sí àwọn à ń sọ baálẹ̀ dọ́ba o, láwọn baálẹ̀ ti sìn táwọn gómìnà tìgbàlódé ń ṣe o. Torí àtò ń bẹ́jọ́ tó bá fẹ́ sọ gbogbo ìlànà àti oyè àti láyé ẹjọ́ ń kálukú mọ̀ wá ara rẹ̀. Adé tó kálukú bá dé, wọ́n máa fi dá bí ẹ ṣe nípò mọ̀. Ìlẹ̀kẹ̀ tí máa ń bẹ lọ́rùn wọn, wọ́n fi ń dá bí ẹ ṣe nípò mọ̀. Ìlẹ̀kẹ̀ tí bá ń bẹ lọ́wọ́, wọ́n fi ń dá bí ẹ ṣe nípò mọ̀. À ń dádé, Aláàfin ń dé fìlà kiri, ìyẹn wà lálàáfin sẹgbẹ́ bá bẹ́ẹ̀ nìkan kan. Mo máa ń wà mí èyí kó ṣé wọ́n lọ́wọ́ ẹ̀sẹ̀ aṣọ fún agbọ́ba ni ọ́. Lọ́wọ́ gbọ́jọ́ tí bàbá mi kú, bàbá yèyé bá ń jáde, fìlà lórí lórí bàbá mi. Adé èsè tá a fi ń wọlé. Ẹ lọ wò lú òyìnbó kún Elizabeth nílùú òyìnbó, sẹ́ẹ̀rí kọ́ máa dádé kí àárín ìgboro. Ibi náà lẹ ti ń ba àṣà jẹ́. Adé èsè tá a fi ń wọlé. Ṣé tí Ọọ̀ni ọ̀bà wá dáadáa nígbàgbọ́ Ògúnwùsì níbẹ̀ láàrin wa. Ọlọ́run tún ṣe bàbá tó ga dáadáa. Adé èsè tá a máa dé kí, èsè tá a máa dé kí. Ibi tá a ti lè dé adé ń bẹ níbo. Ṣùgbọ́n tèmi ò fi wá tó lè fi gbogbo ara kọ ni pé ó rí pé worú táwọn ọba ṣe, wúrú tí bàbá mi Olúwo tilẹ̀ wo ń ṣe, bàbá ń lọ káàkiri láti fa ojú oníṣòwò mọ́ra pé ìlú Ìwó tó bọ́ sí gbangba, ìlú tí Ìwó tó ìlú ńlá tó yí Ìwó ká nípínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀pọ̀, kò wá yẹ kírú Ìwó ọmọ tí lè nídàgbàsókè jù bá ń lọ. Nígbà Olúwo tòní wá dé ní wá ń lọ káàkiri, kò sílé, kò sáburú ń bẹ̀. Kọ́ bọ́ lọ sílùú òyìnbó, kó fa ojú oníṣòwò mọ́ra, kò sáburú ń bẹ̀. Níwọ̀n ìgbà tá a bá ti fi ṣòwò ẹrú, táwa kó èèyàn 100 lọ, nígbà tá ẹ bá wá padà dé, èèyàn bíi 10 ní ọ̀bà yín dé, ẹ má dojú tì wá o. Torí yóò jẹ́ nǹkan ìtìjú tá a bá gbọ́ pé wọ́n mú ọba wa o lẹ́yìn odi o, yóò jẹ́ nǹkan ìtìjú o, yóò jẹ́ nǹkan ìtìjú. Ṣùgbọ́n tó máa ń yà mí lẹ́nu nígbà táwọn tó bá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò yìí bá jẹ́ tán, púpọ̀ nù wọn, wọn á tó máa di ọ̀tá Aláàfin tó fi wọ́n jẹ́ o. Wọ́n máa di ọ̀tá Aláàfin tó fi wọ́n jẹ́ débi wípé ọ̀tá ìyá wa pọ̀.
Tí ò ní sí ojútùú. Nítorí kíni? Iná ọ̀bẹ ni ọ̀dà lóye Kakanfò. Ọjọ́ ń bọ̀ láàmílẹ̀kẹ́ tí wàá sọ bá a ṣe ń jẹ Kakanfò àti ìmúra. Gbẹ́rẹ́ tí ẹ máa ń ṣiṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí yóò jẹ́ 201, 201. Sọ wá ní 201, wọ́n wàá gbé nǹkan tí wọ́n wàá máa fi ra ojú gbẹ́rẹ́ kọ̀ọ̀kan, 201 wọ́n fi pèlò rẹ̀. Iná wọ́n wàá gbé lẹ̀ 201 lọ́nà 201 gbégègéle ẹni. Àwọn kan wá ní pé gbogbo tí wọ́n máa ń ṣe yìí ní máa ń fà tó ṣe pé àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n máa ń dì kàkà ni, wọ́n èé bẹ̀rù ikú, wọ́n èé bẹ̀rù èèyàn. Sọ wá rí Ààrẹ Ọ̀nà Kakanfò, oṣù 3 péré ń ló lè lò lójú ogun. Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò èé sábà jáde lọ ogun, wọ́n èé sábà jáde lọ. Tí wọ́n bá sì lọ sógun, wọ́n ránṣẹ́ lọ bá Láàfin Ọ̀yọ́ pé bàbá o, mo fẹ́ lo ogun. Èèwọ̀ ni kí Ààrẹ Ọ̀nà Kakanfò lo ogun kó má jẹ́ káláàfin Ọ̀yọ́ gbọ́. Oṣù 3 ni ó sì lò. Tó bá wá lọ, Aláàfin ni ó wàá sọ fún un tó bá yẹ kó lọ, tí ò bá yẹ kó, tálàfin bá ní mọ́ lọ, kò gbọ́dọ̀ lọ. So ń dè é.
Mò ń dè, bàbá.
Kó o lè mọ irú ipò tí Kúrúnmí gbà. Bí Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò wa tò ní ó bá jáde lórílẹ̀‐èdè Nàìjíríà, ó gbọ́dọ̀ ránṣẹ́ lọ bá bàbá mi Aláàfin Ọ̀yọ́ pé bàbá o, mo fẹ́ fi ìlú lẹ̀ tó lórí ẹ̀ olórí ẹ̀ sọ ni. Ọlọ́run ní jáburú ó ṣẹlẹ̀ tí bàbá wa Aláàfin Ọ̀yọ́. Bí nǹkan kan bá ṣẹlẹ̀ pẹ́rẹ́, ẹ̀ńtà kọ́kọ́ mú ni Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams. Níbo ló wà? Ó gbọ́dọ̀ mọ ààbò àti àbí sàkẹrù bá fẹ́ yẹn jẹ́ Kakanfò tó fi ká máa ṣe yẹyẹyẹyẹ ni. Ó gbọ́dọ̀ mọ bó o ní ètò ààbò ṣe ń bẹ fún bàbá wa Aláàfin Ọ̀yọ́ sí. Bí ẹnìkan bá sì gbẹnu nígbèkúgbè, ọlọ́gbọ́gbọ́ sọ̀rọ̀ tó sì gbọ́dọ̀ kìlọ̀ fún pé àwa yóò bọ́ bínú o. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá sì ń sọ̀rọ̀, àtàgbà àti kékeré wa, àwa tá a jẹ́ Yorùbá, a sì gbọ́dọ̀ wà lẹ́yìn rẹ̀ nítorí pé bàbá wa, ikú bàbá yèyé ló fi jẹ́. Sunday.
Mò ń dè, bàbá.
Bó ṣe wá ríhun náà wọ́n ṣe wá máa ya ọ̀tá Aláàfin Ọ̀yọ́.
Èyí tí a tún á jẹ́.
Débi wípé tó bá ya, iná àtomi ni wọ́n máa ń yà láwọn Ààrẹ Ọ̀nà Kakanfò. Oṣù 3 tó bá wá lò lójú ogun, tálàfin bá sọ pé kó lọ, ọ̀wárí Ọlámilẹ́kan, nǹkan kan péré lọ́wọ́ ayé Ààrẹ Ọ̀nà Kakanfò. Yálà o, kó lọ ogun lóṣù 3 o, kó sì rọra padà á lé, kó ṣẹ́gun, kò gbọ́dọ̀ má ṣẹ́gun o, tàbí kó kú sógun. Láàrin oṣù 3, ó gbọ́dọ̀ lu ìlú Àjàṣẹ́, ó gbọ́dọ̀ lúwọ inú ilé padà, tàbí o kí wọ́n gbé òkú rẹ̀, kí wọ́n gbé padà sí ìlú Ọ̀yọ́. Bí ti Ààrẹ Ọ̀nà Kakanfò bó ṣe rí nù. Kíní náà ti lọ kọ́ àbọ̀ bẹ́ẹ̀ njọ́ kan ẹjọ́ bóyá fẹ́ sinmi ni. Kíní náà ti lọ, ẹ̀já máa lọ eléyìí, àbọ̀ bẹ́ẹ̀ njọ́ kan. Nígbà wá rí báwọn, Kúrúnmí ti di Ààrẹ Ọ̀nà Kakanfò, Olúyọ̀lé ti di ibà ilẹ̀ Yorùbá, Aláàfin Àtìbà tó fi wọ́n jẹ́ òun náà ti joyè bàbá rẹ̀. Àmọ́ kò wá sí bí n bá ṣe lè fẹ́ sọ ìtàn tí n bá tí wá sọ ìtàn pàtàkì kan. Ìtàn ta ni? Ìtàn ìjà àgbòrò ìlú Ayọ̀ Abèèmọ́. Ìtàn yìí ò tí ì pé, ìtàn yìí ò tí ì pé. Ẹ rí ìlú Abèèmọ́ tàbí Abèèmọ̀, ìlú Abèèmọ̀, ìlú ńlá ni níjọ́un. Àwa ń pẹ nìkan ní Ayọ̀. Sẹ́rí Ayọ̀ yìí àti Láhàn, wọ́n jọ wà níjàyè pẹ̀lú Kúrúnmí ni. Alágbára ni Ayọ̀, torí pé Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yábí tó gbéṣẹ̀ ọ̀tàn pẹ̀lú rẹ̀. Ìṣẹ̀lẹ̀ ṣáájú, gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, àbọ̀dé ìṣẹ̀lẹ̀ ìní Kúrúnmí di Kakanfò, kì í di Kakanfò. Tó ká lè mọ nǹkan torí bọ̀rọ̀ bá tó kan bẹ̀ lọ́jọ́ iwájú. Ìṣèjọba Kúrúnmí ọ̀wá tẹ́ Ayọ̀ lọ́rùn àtàwọn kan, wọ́n wá kóra wọn jọ, wọ́n wá jáde nílùú, wọ́n wá lọ sí ìlú Abèèmọ̀, wọ́n wá lọ dúró ńbẹ̀. Ayọ̀ wá ń jẹ́ baálẹ̀ bí Kúrúnmí náà ṣe ń jẹ́ baálẹ̀ Ìjàyè, láyọ̀ náà ń jẹ́ baálẹ̀ ńbẹ̀. Ìlú olórogún wọn wá jọ jẹ́. Wọ́n máa ń sọ pé Abèèmọ̀ kò tóbi tó Jàyè, Abèèmọ̀ sùúrù ọkọ̀ ìlú kan jaburata, torí pé àwọn akọni pọ̀ ńbẹ̀ dáadáa ju Jàyè lọ. Ẹ jẹ́ bàbá, kí ni ìdí rẹ̀ tí wọ́n kò fi kí fi sin àwọn Kakanfò sí ìlú Ọ̀yọ́? Ẹ ṣe a sì ń bọ̀ ńbẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n béèrè ìdí tí wọ́n fi sin àwọn Kakanfò sí ìlú Ọ̀yọ́. Mò ń bọ̀ á wọ àwọn ìbéèrè o.
Nígbà wá di àsìkò ogun Elédùwẹ̀, Ọlámilẹ́kan Sóńdè.
Mò ń de bàbá.
Nígbà ó di àsìkò ogun Elédùwẹ̀, ọ̀tẹ̀ tí ń bẹ láàrin Ayọ̀ àti Láhàn nílùú Abèèmọ̀. Kí náà ló sì fà á? Ìní pé ìṣubú Ayọ̀ ni Láhàn igbákejì rẹ̀ ń wá, torí òun tan pẹ̀lú Ọ̀yá bí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó sì tó bá Kúrúnmí tan. Nígbà wá di àsìkò ogun Elédùwẹ̀, kàkà kí wọ́n lọ máa jà lábẹ́ ọ̀pẹ Ayọ̀ ní baálẹ̀ rẹ̀, abẹ́ ẹ̀ ló ti gbọ́dọ̀ jà, tó láwọn baálẹ̀ àtàwọn ọba máa ń lo ogun. Nígbà Aláàfin Àtìbá jẹ ni wọ́n ṣe ìpàdé tí Ààrẹ Kúrúnmí jókòó, Olúyọ̀lé jókòó àti gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá tó sọ pé látòní lọ o, Aláàfin káláàfin kankan ò gbọ́dọ̀ lo ogun mọ́, gbogbo baálẹ̀ ò sì gbọ́dọ̀ lo ogun mọ́. Káwọn baálẹ̀ àtàwọn Aláàfin ọmọ mójútọ́rọ̀ ìlú, àwọn Basọ̀run àtàwọn balógun ìlú àtàwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ni kí wọ́n máa lo ogun. Wọ́n ṣe ètò oyún, odidi ọ̀rọ̀ ń bọ̀ lọ́jọ́ náà, èyí sì dákọ̀ gba àwọn tó jókòó ìpàdé lọ́jọ́ iwájú. Nígbà orí báwọn, ó wá di wípé ní ogun rìkíṣí ń bẹ abẹ́ Kúrúnmí Ìjàyè ẹni Láhàn ti jà. Àmọ́ àwọn kinní oníbátìrì kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn, bóyá kọ́ ọyọ́ lẹ́yìn ẹ̀kọ́ ọdọ́gbọ́n kò sí tí ọba ti ní máa fi kinní tàyè ètò tá à ń ṣe lọ́wọ́ kọ́ ọyọ́ yún kú ò, tàbí já filẹ̀ já lù bẹ́ẹ̀ já lù bẹ́ẹ̀ kọ́mọ̀dé pé yóò ní òtún wá ìkànnì aláfẹ́ ṣe kọ́ ìpé méjì ní amójú ẹ̀rọ mi ní kàn sí mi tó ó wò pójú kínní ó dúdú bákan já ṣe bẹ́ẹ̀ lágbára Ọlọ́run gbogbo èrò tó bá a ṣe ń fẹ́ iná kan ló ti kúnnu náà tà ń lò. Láti ogun nígbà tí ọjà wá jẹ àwọn Ọ̀yọ́, tálàfin Olúewu àti ọba Ìbàrùbá Elédùwẹ̀ bó ogun lọ, ibẹ̀ ni wọ́n ti wá di rìkíṣí sí Ayọ̀ Láhàn àti Kúrúnmí Ìjàyè sóńdè.
Mò ń de bàbá o.
Pé àwọn pa Ayọ̀ lójú ọ̀nà, àwọn ò ní jórí ìlú rẹ̀ wọ̀ Abèèmọ̀, wọn làwọn ò ní jórí wọ̀. Àmì wá lu olù sí Ayọ̀ lọ́wọ́ pápápá, Ayọ̀ tú àgọ́gun rẹ̀, ọkọ̀ rí sílùú. Nígbà ó dèlú ṣáájú kí Láhàn tó dé, ó ní káwọn ọmọ ogun wọn wọlé lọ, ó gbé ẹní ọtẹ ẹní, ó so ẹsẹ̀ ẹ̀ mọ́lẹ̀. Nígbà Láhàn dé, ó fàdísì sẹ́nu olóró òlú, kò lè wọlé. Ayọ̀ wá rán pé tó Láhàn mọ́mọ́ rìn kíṣẹ́ tíwà àti Kúrúnmí jọ di o, àmọ́ o gẹ́gẹ́ bíi pé ìlú ìfẹ́ kó tú, wọlé rẹ lọ jẹ́ẹ́jẹ́ o, wọlé rẹ lọ jẹ́ẹ́jẹ́, kó o sì lọ jókòó nínú ilé rẹ. Nígbà tí Láhàn gbọ́, ọ wọlé lọ jẹ́ẹ́jẹ́, àmọ́ kọ́ Kúrúnmí ọ̀wá balẹ̀ yìí pé ọ̀rẹ́ mi Láhàn, kí ni ó ṣẹlẹ̀ sí? Ó wá gbéra, ìgbà tí ó wá máa lọ, ó gba ọ̀nà ọ̀dọ̀ ìlú Abèèmọ̀ pé kó wọ́n lọ wọ̀rẹ́ rẹ̀, kò lè wọlé torí ogun tó kó lọ́wọ́ pọ̀. Tí Kúrúnmí bá ní kó wọ́n wọ̀lú, Ayọ̀ rò pọ̀ fẹ́ jà ni, yóò dìjà ńlá, yóò dogun. Ó wá rán ọmọ lẹ́yìn rẹ̀, àwọn kan ní lásì lọ tó àpá di balógun rẹ̀ lọ́rán lọ lọ wò. Nígbà tó wá débẹ̀ tó ń kí Láhàn tán, ó wá bá Ayọ̀ wípé èèyàn márùn-ún péré ló wà lọ́dọ̀ rẹ̀ wájú ìta tó jókòó lórí ẹni. Ó wá lọ fún Kúrúnmí ní pé bàbá, àǹfààní ńlá leléyìí o. Nígbà mo dọ́dọ̀ Ayọ̀, mo kàn ráwọn èèyàn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ bíi márùn-ún lọ́dọ̀ rẹ̀ ni ẹjẹ́ ìyàbò kápá. Wọn ò mọ̀ pé Láhàn ń dẹ wọ́n ni. Bí ogun Kúrúnmí ṣe ń bọ̀ torí lé Ayọ̀ ń dẹ wọ́n ni ọ̀káre.
Ayọ̀ ń dẹ.
Bí ogun Kúrúnmí ṣe ń bọ̀ tí Ayọ̀ rí ọta mẹ́sìn kíní agogo tí ń bẹ lọ́ra ẹsìn ẹ̀ tó mì báyìí, gbogbo ogun ẹ̀ tú jáde ni. Táwọn ọmọ ogun tú jáde tí Kúrúnmí rí, Kúrúnmí wá yípo òlú. Wọ́n wá ṣe bí ẹni tọ́kàn wá lù ú kó kí wọn pé a kú ewu o, adarí ogun o, ọlọ. Nígbà wá rí bẹ́ẹ̀ tí Kúrúnmí lọ tán, ọ̀gbẹ́ àti ilé akátá lọ tán, ká wá fi àbọ̀ sí kíni fàájì ẹ̀. Torí pé ìtàn ó yàtọ̀ sí bá a ṣe ń wo ni mo fi ń wu ti gbòǹgbò ti gbòǹgbò. Òjé ń dádọ̀ Àjàràtọ̀ Adébísí kí wọ́n tó dágbére fún wa kó tó dinú apá karùn-ún.
Bóyá ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Àjàràtù Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye lọ́dọ̀ Àjàràtù Adébísí. Wọ́n náà ṣe làìdá bá ń forí sánpọ́n láti gòkè jákè jábútẹ́ tílẹ̀ lọ́ọ̀yì dàn lórí àṣeyọrí gbogbo.
Tọ́gẹ̀rẹ̀ tó ti ń sọ àgbààgbà fúnni jẹ́ so wẹ́rẹ́. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe? Túnú Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò, tó sì fàṣírí lílò rẹ̀ hàn àwọn kan láti ṣọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Ájàràtú Adébísí Ọlọ́ṣun ti wà tipẹ́. Bí wọn náà bá fura pé tí ń ṣẹlẹ̀ sí ọ yìí ṣojú lásán, má bora rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí Ìyá Ọ̀ṣun Ájàràtú Adébísí. Ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹ lè rí Olúfadé Fọláṣadé Ájàràtú Adébísí ní Arárọ̀mí Phase 2, Àjàdí Ọlọ́mọdá Village, Oko Olówó, nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Ájàràtú Adébísí sórí 09025029362 àti 08032714011. Ájàràtú Adébísí, àlàfúnfún gan nítọ̀sùn.
Tó bó ṣe rí nù o, ẹ jẹ́ á kàn sí Ajaratu Adébísí ní ìlú Ìlọrin. Ẹ sì lè pè wọ́n sórí òǹkà ẹ̀rọ wọn +2348127152319. Ìlú Ìlọrin ní oko olówó ìní Ajaratu Adébísí ìní wọ́n wà. Ẹ jẹ́ á kàn sí wọn bẹ̀. Ọlámilẹ́kan.
Bàbá, mò ń bẹ́ ń bì.
Àti wá ilé akátá lọ tán, ọwọ́ akúká fi àbọ̀ fún adìẹ. Ẹnìkan béèrè, John Ògúnríọ̀lá, wọ́n ní níbo ni ewé igi ńlá máa ń wọ̀ ọ́ sí? Wọ́n dà pé ní apá karùn-ún á sọ̀rọ̀ nípa igi ńlá ń bẹ̀, torí ìbéèrè tí ọ̀gbẹ́ni Ògúnríọ̀lá béèrè, ká fi sọ̀rọ̀ nípa igi ńlá pẹ̀lú ògo Ọlọ́run. Àti wá lé akátá lọ tán o. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, àmójú ẹ̀rọ mi lẹ́tọ́rà, wọ́n ti bá wa gbé, wọ́n ti bá wa pààrọ̀ bátìrì, wọ́n ti bá wa pààrọ̀ rẹ̀. Nígbà wá rí báyìí, Ayọ̀ wá pé láàrin níjà, ìjà àgbòrò wá bẹ̀rẹ̀. Nígbà tí ìjà àgbòrò bẹ̀rẹ̀, ọwọ́ dùn láhàn débi wípé wọ́n bo ilé rẹ̀, wọ́n kó ọmọ rẹ̀, wọ́n kó aya rẹ̀ lẹ́rú. Láhàn mórí bọ́, ó sì sá lọ sọ́dọ̀ àwọn tó ń fẹ́ tiẹ̀ nílùú. Ìbò Olúyọ̀lé wá ń bọ̀ lẹ́yìn. Nígbà ìbò Olúyọ̀lé ń bọ̀, ó dùn ún. Nígbà ó bá pé apá kan ìlú àti finá sí i, wọ́n ti dáná sunlé Láhàn. Ìbò Olúyọ̀lé wá lọ bá Ayọ̀. Ayọ̀, Ayọ̀, báyìí lọ gọ̀ tó ṣèbí láàrin nígbàkejì rẹ ayélujára, ẹ fi ìfẹ́ ṣe é. Ẹ má rí àwọn ọmọ Láhàn táyà Láhàn tẹ ẹ kó, ẹ má rí gẹ́gẹ́ bíi pé ẹ kó ẹrú aráàlú yín ní ìkan náà jọ ni yín, ẹ wọnú ara. Ìbò Olúyọ̀lé pàrọwà sí wọn, ọ̀pọ̀lọpọ̀ sì bẹ̀rẹ̀ sí ní dá àwọn tí wọ́n ti mú ní gbèsè àti ìgbèkùn sílẹ̀. Ọ̀gbìn bó ti ṣàlàyé tó ń jẹ́ wa ní ìgbèkùn àti ìgbèsè. Tá a bá mú ọkùnrin pamọ́, àbá jí ọkùnrin gbé pamọ́, ìgbèkùn nu. Tá a bá jí obìnrin gbé pamọ́, ìgbèsè là ń pè nílẹ̀ Yorùbá. Tóbìnrin bá ń bẹ láti ìmọ̀lẹ́ ọlọ́pàá, ó wà ní gbèsè. Tọkùnrin bá ń bẹ ń bẹ, ó wà ní gbèkùn. Nígbà orí báwọn wọ́n gbọ́, Olúyọ̀lé ó pàrọwà sí wọn. Àmọ́ ń gbọ́ Olúyọ̀lé, ìbò Olúyọ̀lé, ẹ Olúyọ̀lé kò tí ì dìbà, ó pàrọwà sí wọn. Nígbà Olúyọ̀lé wá ń bọ̀, ọ̀nà Ìjàyè ló wá gbà. Nígbà wá gba ọ̀nà Ìjàyè, Kúrúnmí ní, Olúyọ̀lé, mo kí ọ o, ètò àlàáfíà tó ṣe nílùú Abèèmọ̀, àmọ́ tí ń wù mí ni pé orin burú tẹ́ máa fẹnu wọn kọ Abèèmọ̀ tí ń rò ọkọ̀ ìlú kẹjẹ bírata, èmi nu o, Ìjàyè wọn bá wí o. Abèèmọ̀ sùúrù ọkọ̀ ìlú kan bantata àbí jaburata, wípé bí Abèèmọ̀ ṣe rí sùúrù bẹ́ẹ̀ ló ṣe ju Ìjàyè Kúrúnmí tó tóbi jù lọ lọ. Mo wá fẹ́ kó dópin. Olúyọ̀lé ràn mí lọ́wọ́, bò láṣẹṣe. Ibẹ̀ wọ́n ṣe wá di rìkísí àti rìkímọ̀, tí wọ́n sì fi òpin sí bò ní òpin ó ṣe dé bá ìlú tó ṣe pé àwọn akọni yìí wà. Gẹ́gẹ́ bí ìpàdé tí wọ́n ṣe, ọba Sẹ́yìn wa kan náà ní Ìsẹ́yìn Òrò ẹ̀bẹ̀dí ogun Ọ̀jàjà kọjá Ìsẹ́yìn rí. Asẹ́yìn wọ́n ti wá ṣe rìkísí pé Asẹ́yìn fẹ́ wá kí Olúyọ̀lé gẹ́gẹ́ bí ọba aládé. Tásẹ́yìn bá wá kí Olúyọ̀lé, Olúyọ̀lé gbọ́dọ̀ sí jáde láàrin ìlú. Olúyọ̀lé sì ní oní baálẹ̀ Ìbàdàn gbà náà. Tí baálẹ̀ bá dẹ̀ fi lè jáde tó tún jó lórí ogun, gbogbo ogun ní ó jáde tẹ̀lé. Sórí nǹkan o. Nígbà bá wá sí ọ̀nà Ìjàyè ní ọ̀wá sí gbà.
Àlejò tó wá ta wá sí ọlọ́wọ́ àṣàlùwà lọ́wọ́ àwọn bàbá wa o. Àlejò tó wá wá ta fẹ́ sì délé, ta wá kó gbogbo òlú jáde. Ọmọ ogun tí Ìbà Olúyọ̀lé ti kó jáde lọ bí 5,000 o. Wọ́n tó wá gba Ìjàyè. Àsẹ́yìn ẹ̀yin lẹ wá, àwa náà sì yìí sọ́nà. Kúrúnmí náà tó jáde, òun náà tó kó ogun tiẹ̀. Àwọn àgbàgbà yìí pé Olúyọ̀lé ò tí ì jẹ Baṣọ̀run. Tólúyọ̀lé bá ti jẹ Baṣọ̀run ni kò lè sin Asẹ́yìn. Sọ̀ ń gbọ́ mi yé? Torí pé ńgbà tí Ògúnmọ́lá jẹ Baṣọ̀run, bí Asẹ́yìn ṣe jẹ́ ọba tóun ẹ̀ẹ̀mejì lọ́dọ̀bálẹ̀ fún Ògúnmọ́lá, Baṣọ̀run Ògúnmọ́lá. Èèwọ̀ ni èèwọ̀. Gbogbo ọba nílẹ̀ Yorùbá tí bá ń bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́, wọ́n dọ̀bálẹ̀ fún Baṣọ̀run, torí Baṣọ̀run náà ní adé tí máa ń dé. Ní mo fi sọ fáwọn èèyàn tó ní pé Ìbàdàn dádé rí, adé tí Ìbàdàn ń dé táwọn ètì sì kọ́ o. Ìbà Olúyọ̀lé ń dé adé nìbàdàn, ó sì lu èjìgbà ìlẹ̀kẹ̀. Ògúnmọ́lá náà dé adé nìbàdàn, ó lu èjìgbà ìlẹ̀kẹ̀. Àwọn Baṣọ̀run máa ń dé adé. Odidi ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú. Ìlú aládé, ibi tá a bá ti jẹ Baṣọ̀run, adé ìṣẹ̀ǹbáyé ni wọ́n ń dé ńbẹ̀. Àmọ́ o, wọ́n ó dá padà fún Aláàfin Ọ̀yọ́ tí Baṣọ̀run bá gbéṣẹ́ o. Kìí ṣe oyè apẹ́ inú àtúmú ọmọ rẹ̀ lòun náà tún lè láǹfààní àti mọ́ tó lu adé ń lọ. Kẹ́ ẹ mọ̀yún lámọ̀dájú torí ọjọ́ iwájú. Nígbà tí wọ́n wá ń ṣe léyìí lọ́wọ́, ó rí i pé ìyàwó Ayọ̀ kẹsẹ̀ tí ń bá wí lọ́wọ́. Apá kan ní Arúná ìlọ́sẹ̀ kó tó lọ sọ́dọ̀ Arúná àgbà nígbẹ̀ẹ́. Ó ní àbúrò Balógun Akéré ilẹ̀ Ìbàdàn ìta mẹ́rin. Wọ́n lòun lọ́sẹ̀ tí ń bá wí lọ́wọ́. Apá kan níyàwó rẹ̀ ni orí rẹ̀ lọ́wọ́ àti ọ̀mọ pé nǹkan ti ṣe òun. Báyìí ni ogun Ìsẹ́yìn, ogun Ìbàdàn àtogun Ìjàyè bẹ́ẹ̀ ṣe wọ ìlú Abèmọ̀rẹ́ o. Ogun ńlá bẹ̀rẹ̀, Ayọ̀ ń jà fitafita, àmọ́ Kúrúnmí lọ sẹ́bùrú ogun, ó finá sí ilé Ayọ̀ láti ẹ̀yìn. Báyìí ni ọjà ṣe jẹ Ayọ̀. Ayọ̀ mórí bọ́ o, Ayọ̀ mórí bọ́. Ó sá jáde kúrò láàrin ìlú àti ìkan lára àwọn ọmọlẹ́yìn rẹ̀ tá à ń pè ní amúgbálẹ́gbẹ̀ẹ́ ògiri. Níbo layọ̀ ń lọ? Àlẹ́ ẹ̀ tí ì gbọ́ nǹkan kan. Ibi tí mo bá ìtàn Yorùbá kọ́ ní fi ìtàn Yorùbá sí. Ẹ̀ tí ì gbọ́ nǹkan kan. Àwọn tó bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa ṣíà rẹ̀. Bákan náà mò ń pè o, ẹ jẹ́ káwa náà ṣe alátìlẹ́yìn. Ẹ jẹ́ ká ṣe alátìlẹ́yìn fún ètò yìí, fún ìlọsíwájú ìtàn Yorùbá. Ẹ jẹ́ á ṣe alátìlẹ́yìn. Àwa náà lè so onígbọ̀wọ́, bóyá lílọ bíbọ̀ ni o, bóyá la fẹ́ máa ṣe àtìlẹ́yìn fún bá a ṣe máa lọ ṣe ìwádìí ìjìnlẹ̀. Ẹ jẹ́ ká pè wá ká ṣe àtìlẹ́yìn fún wa, torí pé ìta ń ṣe kí èsì iṣẹ́ tèmi nìkan. Òǹkẹ̀rọ mi mo ti fi sórí agbágbé wa hàn. Tàbá fẹ́ pè, òǹkẹ̀rọ mi nu ni mo ti fi sórí agbágbé wa hàn. Bákan náà, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó sọ pé ẹni ká fi account number wa síta, ipẹ́ yìí náà ẹ bá wa dá sí i. Ẹ jẹ́ wo àwọn ìbéèrè wo ni àwọn èèyàn béèrè kó tó di pàmò tààtàrí. Ààrẹ bẹ́ẹ̀ ni iná ni a ti sọ fún wa, bá sọ lórí gbogbo ogun ilẹ̀ Yorùbá, èyí ò yẹ ṣe àlọ́, ojúlówó ìtàn ni. Bákan náà, tẹ́ bá fẹ́ bá wa dá sí ètò àbẹ́fẹ́ ṣe alátìlẹyìn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ká máa fi account number wa síta, òun náà la tún ti fi ìta òun. Ẹ jẹ́ ká pè wá, ẹ jẹ́ ká dá sí i. A lè dákọ wa. Àìmọye àwọn èèyàn tó ń ṣalátìlẹyìn. Mo ní ẹnìkan kò tiẹ̀ fẹ́ ká dákọ àwọn, yálà torí rédíò ni o àbí lílọ bíbọ̀, wọ́n ń ṣe àtìlẹyìn fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, apá karùn-ún ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè yóò mọ tẹ̀síwájú. Ọlámilẹ́kan sọ oníbèrè kò ní pàmò tàtàrí torí àsìkò, ojú ọjọ́ tí ń bora.
Ẹ ṣé ìgbà tó fẹ́ lọ bá Ayọ̀, tó fẹ́ lọ kógun bá Ayọ̀, ṣé Alámí ọ̀tá pọ́n kógun ń bọ̀ ni lẹ́yìn àkọ́kọ́? Ṣé Asẹ́yìn náà so òun náà bá wọn lọ́wọ́ bí ogun ni?
Ọ̀kadì Ọlámilẹ́kan sórí ní tí ò lè jẹ́ ká mi ọ̀tá nígbò sọ pé àṣà ni tí ìbò Olúyọ̀lé sì ti bá wọn yanjú rẹ̀, kò lè fura. Ṣùgbọ́n ìyún náà wàá kọ́ wa lẹ́kọ̀ọ́. Odidi ìlú ni wọ́n gbọ́dọ̀ láwọn àmì, ṣùgbọ́n ọ̀tẹ̀ tí ń bẹ́ ń lù, ọlọ́mọdé wọn gbàbọ̀dè fún wa. Táwọn èèyàn bá ti gbàbọ̀dè ó ní, ṣùgbọ́n àwọn pé àwọn fẹ́ sin ọba lọ ni wọ́n ń gbọ́ yọ̀ọ̀yàn àmì àwọn asẹ́yìn lọ́wọ́ o. Ó gbèsè pé àṣà ni baálẹ̀ Ìjàyè àti baálẹ̀ Ìbàdàn ní ìsìn o. Olúyọ̀lé jẹ́ Kakanfò apolúyọ̀lé tí apolúyọ̀lé jẹ Basọ̀run, agbó ti jẹ Basọ̀run ní tí Kúrúnmí ti jẹ Kakanfò, wọ́n yàn èèyàn lọ ni, wọ́n ràn ogun lọ ni, bó ṣe rí nù.
Ṣé Asẹ́yìn náà ó kún wọn lọ́wọ́ bí ogun náà tán lọ jagun náà?
Ẹ̀ẹ́n, apá kan àwọn àgbà ní pé Asẹ́yìn lọ́wọ́ sí i, apá kan nígbà wọ́n ṣe Asẹ́yìn tán tí wọ́n ń darí bọ̀ ni. Ṣùgbọ́n ìtọ́ dájú ẹ̀rí tá a rí ni pé Asẹ́yìn ọ̀já ní ogun kọjá ń bẹ̀, àmọ́ ó lè mọ̀ sí ète òun, yọ́ọ́ mọ̀ sí, yọ́ọ́ mọ̀ sí, ṣùgbọ́n kò jà, kò dájú, kò já nínú ogun, àárẹ̀rẹ̀ pọ̀ jà nínú ogun bó ṣe wù kó kéré mọ́. Tó mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń fẹ́ wa o. Lágbára Ọlọ́run, apá karùn-ún ìtàn akọni ńlá Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí yóò máa tẹ̀síwájú lọ́la. Ayọ̀ ti sá kúrò nílùú rẹ̀ o, níbo ní í sá lọ? Ibẹ̀ láti bẹ̀rẹ̀. Bóò ni Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, bóò ló ṣe ṣe ètò ìlú, bóò ló ṣe yan oyè ìlú nígbà tá a fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, bóò ni Ibo Olúyọ̀lé, bóò ló ṣe ṣe ètò ìlú àtorúkọ àwọn olóyè rẹ̀, àti kí ló ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn nígbà tá a fi jẹ Basọ̀run ilẹ̀ Yorùbá, kí ní í ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, àwọn wo ni bàbá mi kú bàbá yèyé yàn gẹ́gẹ́ bí olóyè lọ́yọ̀ọ́, Aláàfin Àtìbà. Níbẹ̀ láti bẹ̀rẹ̀ o ní apá karùn-ún lọ́la lágbára Ọlọ́run. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú o. Títí ìgbà tá a tún pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín Lájí Àbáàsì náà ló ń kí wa yí pé láyọ̀ àtìrẹ láàfin pàdé. Ẹ máa bá wa sí àrẹ káàkiri àgbáyé.
Palábẹ́ odògùn ẹ̀kú.